Dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lónìí láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Guinea-Bissau, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Jose Peseiro, ló ti sọ di mímọ̀ pé òun kò ní lọ́kàn láti gba ẹ̀san lára orílẹ̀-èdè Guinea-Bissau lónìí níbàámu bí wọ́n ṣe fìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles pẹ̀lú àmì ayò 1-0 níbi ìdíje kòmẹ́sẹ̀yọ tó wáyé ní ìlú Àbújá, orílẹ̀-èdè Nàìjíríà. Jose Peseiro, ẹni tó sọ di mímọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ wọ̀nyí pé àfojúsùn rẹ̀ ní láti ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles láti na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Guinea-Bissau lónìí lórí pápá ìṣeré kan tó wà ní ìlú Abidjan, orílẹ̀-èdè Ivory Coast. Bákan náà, àfojúsùn àwọn ni láti mú ipò kíní jáde nínú ìsọ̀rí A tí àwọn wà níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON èyí tó ń lọ lọ́wọ́. Ìròyìn tí wá sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Williams Troost-Ekong àti Sanusi ni wọn yóò máa pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ òní látàrí ìfarapa tí wọ́n ní lásìkò tí wọ́n ń ṣe ìgbáradì lánàá fún ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Guinea-Bissau, àti pé tí wọ́n bá jáwé olúborí lónìí, ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti pèrègede fún ìpele tó kàn, ìyẹn round of 16, níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON. Ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà tí ọjọ́ orí wọn wà lábẹ́ 20 ọdún, under 20 Falconets, ni wọ́n ti gba àyè sílẹ̀ níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup ti àwọn agbábọ́ọ̀lù obìnrin tí ọjọ́ orí wọn wà lábẹ́ 20 ọdún, under 20, èyí tí ó máa wáyé ní orílẹ̀-èdè Colombia bẹ̀rẹ̀ láti ọjọ́ 31 oṣù kẹjọ sí ọjọ́ 22 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Ìgbésẹ̀ yìí ló wáyé lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin Falconets fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Burundi pẹ̀lú àmì ayò 1-0 lórí pápá ìṣeré Moshood Abiola tó wà ní ìlú Àbújá. Níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni agbábọ́ọ̀lù obìnrin Ọpẹ́yẹmí Àjàkáyé ti gbá góòlù kan ṣoṣo wọlé, èyí tí wọ́n gbá lọ di ìparí ìfẹsẹ̀wọnsẹ̀ náà láti parí sí àmì ayò 1-0. Lápapọ̀ àmì ayò 2-0 ní ìfẹsẹ̀wọnsẹ̀ náà jẹ́ látàrí pé ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin Falconet ti kọ́kọ́ jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ tó kọ́ wáyé ní orílẹ̀-èdè Burundi, níbi tí wọ́n ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 1-0. Orílẹ̀-èdè Nàìjíríà ló ti kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup under 20 látìgbà tí ìdíje náà ti gbìnàyà ní ọdún 22 sẹ́yìn lórílẹ̀-èdè Canada. Bákan náà, ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin Falconet ni wọ́n ti mú ipò kejì níbi ìdíje náà lọ́dún 2010 àti ọdún 2014, nígbà tí wọ́n dé ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final ní ọdún 2012 lórílẹ̀-èdè Japan. Agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool Mohamed Salah fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn tó fi ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè rẹ̀ sílẹ̀ Egypt sílẹ̀ ní orílẹ̀-èdè Ivory Coast níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON tó ń lọ lọ́wọ́ látàrí ìfarapa tó ní níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n gbá kẹ́yìn, èyí tó mú kó padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool fún ìtọ́jú, gẹ́gẹ́ bí ìgbìmọ̀ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Egypt ti ṣe fi ìdí ìgbésẹ̀ náà múlẹ̀. Salah, ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí fún àwọn oníròyìn pé ìfarapa rẹ̀ ló ṣì wà síbẹ̀ èyí tí kò tí jìnnà dáadáa, ṣùgbọ́n ohun tó ṣe pàtàkì fún òun ni láti mẹ́nuba ọ̀rọ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ tó wà ní iwájú àwọn kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Cape Verde, àti pé òun fẹ́ ṣe àṣírí pẹ̀lú orílẹ̀-èdè Egypt torí òun ṣì ń pòǹgbẹ fún ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON. Salah, ẹni ọdún 31, sọ di mímọ̀ síwájú pé inú òun á dùn láti gba ife ẹ̀yẹ AFCON pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Egypt. Bákan náà, òun gbàgbọ́ nínú àwọn agbábọ́ọ̀lù tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Egypt lọ́wọ́ yìí pé pẹ̀lú ìwà iṣẹ́ takuntakun wọ́n lè rìn jìnnà níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON tí wọ́n bá jáwé olúborí lónìí nígbà tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Cape Verde.
Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona Xavi Hernandez ló ti sọ̀rọ̀ sókè pé òun sì ní ìgbàgbọ́ pé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Barcelona sì lè rí ọwọ́ mú níbi ìdíje orílẹ̀-èdè Spain, ìyẹn Spanish La Liga, níbàámu láti ṣe ìdáàbòbò fún ife ẹ̀yẹ Spanish La Liga tí wọ́n gbà ní sáà tó kọjá. Bí ẹ kò bá gbàgbé pé ipò kẹta lórí tábìlì ìdíje La Liga ní ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ṣì wà lẹ́yìn ọ̀pọ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n ti gbá sẹ́yìn. Ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n jáwé olúborí lánàá ọjọ́ Àìkú Sunday nígbà tí wọ́n fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Real Betis pẹ̀lú àmì ayò 4-2. Lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni Xavi Hernandez sọ di mímọ̀ pé àwọn sì ní ìgbàgbọ́ pé àwọn sì lè rí ọwọ́ mú nínú sáà yìí, bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn kan ni wọ́n sì ń bu ẹnu àtẹ́ lù àwọn látàrí bí àwọn ṣe pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid níbi ìdíje Spanish Super Cup. Xavi Hernandez ló ṣe ẹnu dédé síbí pé gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá àti agbábọ́ọ̀lù tí òun jẹ́ tẹ́lẹ̀ rí, tí òun sì ti gba ife ẹ̀yẹ púpọ̀ níbi ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, pẹ̀lú ìrírí rẹ̀ òun ti ní ìmọ̀ nípa ṣíṣe sùúrù nínú ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè àgbáyé. Lákòótán, agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United Paul Parker ló ti fi ọ̀rọ̀ ìkìlọ̀ ránṣẹ́ sí ikọ̀ agbábọ́ọ̀lù náà láti ṣe má ra agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid Karim Benzema wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United látinú ikọ̀ agbábọ́ọ̀lù Al Ittihad, kí wọ́n sì jìnnà sí irúfẹ́ àṣìṣe tí wọ́n ṣe nígbà tí wọ́n ra Cristiano Ronaldo wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà látinú ikọ̀ agbábọ́ọ̀lù Juventus. Parker ló mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan pé ìgbésẹ̀ ìfàsẹ́yìn ló máa jẹ́ tí wọ́n bá lọ ra agbábọ́ọ̀lù Karim Benzema wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Bí ẹ kò bá gbàgbé pé agbábọ́ọ̀lù yìí ni wọ́n ti ń jẹ ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Bákan náà, ọjọ́ iwájú agbábọ́ọ̀lù yìí ní orílẹ̀-èdè Saudi Arabia ni kò tí jágere dáadáa. Lákòótán, Parker sọ di mímọ̀ pé tí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United bá gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí láti ra agbábọ́ọ̀lù Karim Benzema wọlé, ìgbésẹ̀ àṣìṣe bíi ti ìgbà tí wọ́n ra àwọn agbábọ́ọ̀lù bíi Ibrahimovic, Cavani àti Ronaldo ló máa jẹ́ ìgbésẹ̀ tí yóò sì jẹ́ ìfàsẹ́yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ọ́jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ààyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.